Mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, tí gbogbo èèyàn ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀rọ̀, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú làákàyè tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo sì dúpẹ́ o lọ́wọ́ gbogbo àwọn alátìlẹyìn mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé pátápátá. Pàápàá jùlọ, mo dúpẹ́ o lọ́wọ́ àbúrò mi pàtàkì pàtàkì, Ọlálékan Abbas, fún àtìlẹyìn rẹ̀ pé bóò ni níta dáwọ́lé o, bóò ni ò sí ní kùnà tí ó yọrí sí rere. Bákan náà, mo wá dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣe onígbọ̀wọ́ apá kẹfà ìtàn tá à ń bá bọ̀, ìtàn Ìbà Olúyọ̀lé, Lukman Olújìmí láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Àpadà sí ibú, àpadà sí ìgbà kò ní bọ́ láéláé. Lẹ́ẹ̀kan sí o, mo kí wa kú àbọ̀ sórí ètò Ìtàn Yorùbá. Ọlámílẹ́kan.
Bàbá ẹ̀ kú kalẹ̀ ara.
Ọlámílẹ́kan.
Mo tún dé lónìí ni.
Ọ̀kàrè, ọ̀kàrè.
Kí tún wá tún já kí wọ́n á gbádùn ìtàn ìpolú ẹ̀ tá à ń bá lọ, bàbá.
Ọ̀kàrè, Ọlámílẹ́kan.
Mo tún ní wá lónìí ni.
Ọ̀kàrè, ó rí bó ṣe ń rí náà nu. Bí ọba dá àtìlẹ́yìn Ọlọ́run àtàwọn tọ́lọ̀ ń bá rán sí ìyàn ni. Pàápàá ẹ̀yin tó ṣe yí pé ẹ fẹ́ kí ojú ó tì wá, ẹ fẹ́ kójú ó tì wá. Ọlámílẹ́kan, ẹgbẹ́ àṣẹ máa ń sọ abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní abala ìtàn Yorùbá. Abala àkọ́kọ́ ní abala àmọ̀dájú, báyẹn ṣe ń darapọ̀ mọ́ wa o. Abala ẹlẹ́ẹ̀kejì ní abala ìwádìí ìjìnlẹ̀.
Bàbá, ibi abala àmọ̀dájú, ẹ̀bà wa dákun, ẹ sọ nǹkan kan lánàá, ó sì wù mí kẹ́ tún bá yàn náà lónìí kó lè bá a yé àwọn tí ń gbọ́ wa àtèmi náà tí mo tún wá béèrè. Ẹni ìgbẹ́ mo ti kọ́ ẹni ìgbèkùn àti ìgbèsìn, ẹni ọkùnrin wọn máa ń mọ́kùnrin sí gbèkùn, wọn máa mọ́bìnrin sí gbèsìn. Ẹ bá wa tànà, ẹ bá wa tànà ní ẹ bá yàn náà, bàbá.
Ọ̀kàrè, ọ̀kàrè, òrí lábala àmọ̀dájú, ibẹ̀ náà láwàá wọ̀ lọ. Ó rí lónìí táwọn èèyàn bá ń sọ̀rọ̀, ọmọ gbọ́ wọ́n mú ọkùnrin ní, wọ́n mú ọkùnrin náà ní gbèsè, wọ́n á tún ní wọ́n mú obìnrin ní gbèsè ànígbèkùn, wọ́n á ní wọ́n mọ́kùnrin náà nígbèkùn, wọ́n mú obìnrin náà nígbèkùn. Tí wọ́n bá jí èèyàn gbé, yálà wọ́n fẹ́ gbowó o, àbáwọn ìlú kan sílùú kan ni tí wọ́n ń bára wọn jà níjọ́un, tí wọ́n bá wá mú ẹnìkan, wọ́n wàá fi pamọ́, wọ́n mú ní ìgbèkùn nu. Lọ́kùnrin, wọ́n mú ní gbèkùn nu, bóyá wọ́n mú ní ojú ogun ni o, tí ìwá ṣe tẹ́ lè dàpọ̀ máwọn tí wọ́n kò lẹ́rú, wọ́n wàá fi sáyọ̀ ọ̀tọ̀, wọ́n lè tọ́jú ẹ̀ pamọ́ ibì kan.
Bóyá ọmọ ọlá ni.
Ẹyọ, wọ́n mú ní gbèkùn nu. Apóbìn wa ni tí wọ́n mú, wọ́n mú ní gbèsìn. Àmọ́ mọ́kùnrin ní gbèkùn, àmọ́ mọ́bìn ní ìgbèsìn. Mo rò pé yòó ti yanjú báwọn. Káre, mò ń bọ̀ ká wá bọ́ sí abala ìwádìí ìjìnlẹ̀. Tó Ọlámílẹ́kan, èèyàn mẹ́ta kan bẹ tí màá fẹ́ kọ́ ọ ṣọ́ra fún. Mo fẹ́ kọ́ ọ ṣọ́ra fún èèyàn mẹ́ta yìí dáadáa o.
Ẹnìkìnní.
Ẹ ọ̀rẹ́ nìkíní, òjòwú.
Òjòwú.
Gbẹ̀yìn bá ti lè jowú rẹ jù, Ọlámílẹ́kan, ṣọ́ra fún un. Òjòwú, ṣọ́ra fún un. Ọ̀rẹ́ nìkejì, Ọlámílẹ́kan, òkùrọ́.
Òkùrọ́.
Tó ṣe pé a bá gbogbo ìgbà tá a bá dọ́dọ̀ rẹ̀, àbódodo ọ̀rọ̀ lẹ́nu rẹ̀, irọ́ la bá lẹ́nu rẹ̀.
Bọ́ bá bẹ́ẹ̀ káàárọ̀ ká bóyá lẹ̀ ti sùn.
Ṣọ́ra fún un. Ọ̀wárẹ́ nìkẹta, ọ̀dàlẹ̀.
Ọ̀dàlẹ̀.
Ẹni agbójú okùn ní ọ̀jẹ̀ ni agba ẹni tó gbára lé, tó ṣe pọ́ dàlẹ̀ èèyàn ni. Ṣọ́ra fáwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí.
Òkùrọ́, òjòwú,
Bẹ́ẹ̀, àtọ̀dàlẹ̀. Ìtàn tí mo fẹ́ bá apá kẹfà yìí, iná ẹ̀ ní yóò jẹ́ kọ́rọ̀ tí mo sọ yìí ó yé wa. Ọ̀kadì Ọlárìnwájú Toyib Sakariyau, wọ́n ń kí wa ni, wọ́n ń kí wa. Ẹ ṣé pọ̀, ẹ ṣé pọ̀. Gbogbo ẹ̀yin tó bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa fi ṣọwọ́ sí àwọn èèyàn yìí náà, ẹ máa bá wa ṣí ẹ̀rẹ̀ fáwọn èèyàn, ẹ ṣé ẹ̀rẹ̀ fún wọn, ẹ ṣé gan ni. Ní àná, Ọlámílẹ́kan, mo jó wa yí pé ìbéèrè àti ìdáhùn ó ń wáyé nílé Ìbà Olúyọ̀lé. Eléyìí pọ́ ń bi Ìbà Olúyọ̀lé pé ibà oníwọ́n ní kí n jáde nílùú. Ìbà Olúyọ̀lé ní fúngbà díẹ̀ ni pé Ọ̀dẹ́rìnlá àtàwọn ọmọ ogun ní táwọn bá bọ́ ọ nílé mi o, àwọn ọ̀fọ̀jà jẹ mí.
Eléèpo wá ní tó ó dá ọmọ ti gbọ́ Ìbà Olúyọ̀lé ò máa jáde, àwọn ẹrù mi tó kó bá ń kó pamọ́ bá ń kó o.
Bàbá kẹ́ tó lọ, ẹni wọ́n fọjà jẹ́ ọjà, ṣé wọ́n kọjá wá sílé rẹ̀ ni àbí bò ní ẹ wà ní wọ́n fọjà jẹ́?
Ọ̀kàrẹ̀ Ọlámilẹ́kan, ọ̀kàrẹ̀ òkú làákàyè. Tí wọ́n bá ní ọjà jẹ́ èèyàn níjọ́ wọ́n ṣẹ́gun rẹ̀ nu. Gbogbo tó ní pátápátá, gbogbo dúkìá rẹ̀ wọ́n kó.
Ìwọ́n fọjà jẹ́ nù.
Wọ́n fọjà jẹ́ gbogbo dúkìá rẹ̀, gbogbo tí fi ń sọ̀rọ̀ tí kódà tẹ́ ẹ mọ́ ìgbálẹ̀ lásán tó bá kéré jù nílé rẹ̀ wọ́n ó mú. Nígbà wá rí bẹ́ẹ̀ bá ń kó ẹrù mi o, ọ̀rẹ́ mi, kí n máa lọ. Ò lẹ́sìn wo ni Ìbà Olúyọ̀lé fọ̀ fún Eléèpo?
Kí n bá wí bàbá.
Ìbà Olúyọ̀lé ní wípé ọ̀lẹ̀lẹ̀ tó bá wọnú ẹ̀kọ́ kò tó jáde mọ́, ẹrù tó bá ti wọlé ba ti ba ní í ṣe. Wọ́n náà ṣe ha. Ìgbà ni Eléèpo ẹ̀sẹ̀ wá rírú èèyàn tí ọ̀rẹ́ rẹ̀ jẹ́. Mo kí ọ káàbọ̀ James Balo, mo kí ọ kú àbọ̀. Tó dé ọmọ ọ̀run ajẹ́lẹ̀, mo kí ọ kú àbọ̀ ọ̀run ọmọ ajẹ́lẹ̀. Nígbà orí báwọn ẹ̀lẹ̀ tó bá wọnú ẹ̀kọ́ kò tó jáde mẹ́rù tó bá wọlé ibà ibà ní í ṣe. Ó ẹsẹ̀ wàhálà sí ọ̀rẹ́ rẹ̀. Mo sọ pé ó ń jowú ọ̀rẹ́ rẹ̀ Eléèpo pé ó ní dúkìá, ó sì jẹ́ akọni. Òkùrọ́ ni Ìbà Olúyọ̀lé fún ọ̀rẹ́ rẹ̀, ọ̀pá wàá dà á nígbà tó yẹ kó dúró tì lẹ́yìn tó dúró tóun tó fi rí Ìbàdàn wọ̀ lẹ́yìn ogun Ọ̀tà tí Lákanlẹ̀ ní ọ̀gbọ́dọ̀ padà wọ Ìbàdàn mọ́. Ni mo ní kó o ṣọ́ra o, kó o ṣọ́ra o. Bọ́ ọ bá ń gbẹ́ kòtò ṣubú ẹnìkan, máa rántí àtúbọ̀tán. Eléèpo yìí náà ló ṣe àtìlẹ́yìn fún Ìbà Olúyọ̀lé o tí wọ́n fi rẹ́yìn akọni Lákanlẹ̀. Mo rò pé ọ̀rọ̀ mi ń yé.
Ó ń yé.
Nígbà wá rí bẹ́ẹ̀, Eléèpo wá wò títí títí, ojú àgbà lérò fún mi. Ọwá ní Ìbà Olúyọ̀lé kí n tó lọ o, ń pa àlọ́ kan fún ọ. Ọba ní tó Ìbà Olúyọ̀lé o, àlọ́ o, àlọ́. Ní ìgbà kan rí o, òrìṣà ìní òòṣà ńlá kan nínú igbó. Ẹkùn wá ní olórí gbogbo igbó. Ẹkùn a sì máa bọ̀wọ̀ fún òrìṣà, ṣùgbọ́n àwọn ọmọ ẹkùn, gbogbo ìkòkò aró àti gbogbo nǹkan ìní wọ́n máa lọ fi ṣeré. Ọwọ́ àdìjọ́ kan tí wọ́n fẹ́ ṣe ọdún ìlú, ẹkùn wá kó o gba àwọn ọmọ rẹ̀ pé ẹja lọ ṣe ọdún lọ́dọ̀ òrìṣà. Ọ̀nà jíjìn réré ló ti wá dọ̀bálẹ̀ tọ̀nà gbalaja fún òrìṣà. Àwọn ọmọ ẹkùn wá ń bira wọn léèrè wípé síbẹ̀ lòòṣà ṣe burú tó ní só lè pààyàn lóòótọ́, àmọ́ wá ṣeré bì tí ò sí nǹkan kan tí ń mú wa. Ọlámilẹ́kan, mo rò pọ̀ ń gbọ́.
Mò ń gbọ́ bàbá, mò ń gbọ́.
Nígbà òrìṣà wa mọ̀ pé wọ́n ń kùn, Eléèpo ní pa àlọ́ fún Ìbà Olúyọ̀lé o, ọ̀káre.
Ìbà
Ọba ni à jẹ́ káwọn ọmọ mi ó súnmọ́ mi. Ẹkùn wa fèsì wípé bàbá, àwọn ọmọ yìí ọmọdé ni wọ́n tí wọn ò dá nǹkan kan mọ̀. Tí wọ́n bá fi lè súnmọ́dọ̀ yín, gbogbo kòkó aró yín ni wọ́n fọ̀. Nígbà bá yá tán, wọ́n máa máa dẹ̀yìn gan láàmú nínú ilé tí wọn ò ní jẹ́ gbádùn, kí wọ́n má sì kó jàǹbá bá yín. Òrìṣà wa rẹ́rìn-ín. Báyìí ni Eléèpo ṣe pa àlọ́ rẹ̀, ọwọ́ ayẹ́yìn padà yọ ọmọ lọ. Ìbà Olúyọ̀lé wa ní àwọ̀ ọ̀rẹ́ mi, ọ̀pá àlọ́ làdí àlọ́ rẹ̀ yé mi. Kárí. Eléèpo ní ìwọ Ìbà Olúyọ̀lé sọ̀rẹ́ mi tó ń wò èmi ní ẹkùn, ìwọ ní òrìṣà. Gbogbo àwọn látòrí ọdẹ́rìn lọ ni o, tó fi délé orí Délé Solú ni o, gbogbo àwọn tó kí ni o, gbogbo wọn báyìí ni o, Ọ̀pẹ́ Àgbé ni o, Oyèsílẹ̀ ni o, gbogbo wọn tó ń wò ó ọmọ ẹkùn ni wọ́n tí wọn ò dóríṣà mọ́. Ọ̀wọ̀ tí wọ́n ń fún ìwọ ọba Olúyọ̀lé torí tèmi Eléèpo ni. Ìdí nù tí mo fi ní ìjòyè kí wọ́n bá lè máa bẹ̀rù. Ṣùgbọ́n tí n bá lọ tán, ọmọ yìí pé èèyàn ní ń bẹ lẹ́yìn òrò lòrò fi ń ké. Nígbà tí Eléèpo wí báyìí tán, ó forí lé ilé rẹ̀, ó pe àwọn èèyàn tó lè tẹ̀lé, àwọn èèyàn 1,000, àwọn èèyàn 1,000 tá ń pè ní 1,000. Wọ́n jáde tẹ̀lé Eléèpo, wọ́n fi ìlú Ìbàdàn sílẹ̀, wọ́n sì forí lé ilẹ̀ Rẹ́mọ, wọ́n gba ìlú Ìparà lọ, ó sì lọ jókòó sí ibẹ̀. Ìwádìí tí mo ṣe, wọ́n ní Eléèpo ni wọ́n ń pè ní Balógun Kẹ̀ẹ́rẹ́, àmọ́ kèésò ní jẹ́ Balógun Kẹ̀ẹ́rẹ́, ọ̀tọ̀ ń Balógun Kẹ̀ẹ́rẹ́, ọ̀tọ̀ ní Eléèpo. Mo sì wádìí dáadáa, mo sì wádìí dáadáa, torí Eléèpo ò kú sí wọ́n lu ìlù Àjàṣẹ́.
Balógun Ọ̀dẹ́rìnlọ, ojú òpó ló ṣe bákan. Ó lu ìlú Àjàṣẹ́ wọ Ìbàdàn o lẹ́yìn tó ṣẹ́gun ńlá ogun tó ti gba ilẹ̀ Yorùbá ní 30 ọdún sí 40 ọdún tẹ́nìkan kò fi ẹ̀yìn Ìlọrin balẹ̀. Ó ṣẹ́gun Ìlọrin o, ó ṣẹ́gun Ìlọrin. Wọ́n lu ìlù, wọ́n sì jó, wọ́n yọ̀ ìpè adúpẹ́ o, ogun ṣẹ́ o. Wọ́n kó ẹrú, wọ́n kó ẹrù, wọ́n fi ṣọwọ́ sí Aláàfin Àtìbà lọ́yọ̀ọ́. Aláàfin Àtìbà sì dá ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn padà fún Ìbà Olúyọ̀lé pé ọ̀kàrẹ̀ òkú fọmọnìyàn ṣe, torí tí ọba bá rán akọni lọ sógun, tó bá ṣẹ́gun, ọba máa ta lọ́rẹ. Irú ẹ̀ nígbà mo sì tún bọ̀ ńbẹ̀ lọ́jọ́ iwájú nígbà bá fẹ́ sọ ẹ̀bùn tí Aláàfin Ọ̀yọ́ ni wọ́n lọ fún Ògúnmọ́lá nígbà tó Ògúnmọ́lá ń bẹ ní Ọ̀tún Balógun Ìbàdàn. Ọ̀wá rí nígbà tí wọ́n wọ Ìbàdàn tán pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀bùn ńlá tí wọ́n kó fún Ìbà Olúyọ̀lé yìí, ọlá Ìbà Olúyọ̀lé wá bẹ̀rẹ̀, ó wá bẹ̀rẹ̀ ayé Basọ̀run, ayékáyé wá bẹ̀rẹ̀ débi wípé bí obìnrin bá ń lọ sórí ọjà tá à ń pè ní ọjà Aba, kì í sọjọ ọba, ọjà Ibà làwa gba ìrójẹ ọjà Aba, kò sí tí ń jẹ́ ọjà ọba.
Ìsọjọ ọba kì í ṣe pọ́ba kan lọ́ọ́ dálẹ̀.
Àti ìjọba ń bàdàn ńgbà náà ni àì máa lọ bá ń bàdàn. Oyè kan tó kọ́kọ́ ṣe pàtàkì táwọn kọ́ jẹ́ Ìbàdàn náà ní Basọ̀run tí Olúyọ̀lé jẹ. Nígbà Olúyọ̀lé wá, ọjà Alábọ́sìdé la kọ́kọ́ ń pè tí ń ṣe bàbá àṣàlẹ̀, bàbá àṣàlẹ̀ Ìbàdàn àkọ́kọ́. Ìtàn Lábọ́sìdé náà ń bọ̀, àmọ́ kí ó tó gbé ń lọ ọbẹ̀ torí mo fẹ́ ń lọ Èkìtì. Tá bá ti parí ìtàn Ìbà Olúyọ̀lé, Èkìtì mo fẹ́ lọ. Mo fẹ́ sọ ìtàn Fábùnmi Òkè Ìmẹ̀sí àti ìlú Òkè Ìmẹ̀sí fúnra rẹ̀. Mo kí ọba bá mi o, Ọba Gbádébọ̀ Michael ọwọ́ òye Òkè Ìmẹ̀sí, ọba oní adé sẹ́sẹ́ fún. Bóbìnrin bá wá ń lọ láàrin ọjà Ibà, ẹ bá ti lé lọ́wọ́ mú, kò bá àjẹyàwó ilé ẹnìkan, ọ̀dà yẹn banu.
Ayinba kí sọ.
Aya ọba, aya Ibà, ọ̀dà yẹn banu.
Ayinba.
Báyìí ni tí èmìlẹ̀wédú ni láni iṣu Ìbà Olúyọ̀lé ọba jáde, wọ́n kàn lè sọ́dọ̀ àwọn ìyálọ́jà lọ ni pé kí wọ́n tà ẹ̀ gbọ́dọ̀ má ta ọjà Ibà, wọ́n bá lọ́jà tiwọn lórí. Báyìí ni wọ́n ṣe ń ṣe. Nígbà wá rí báwọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà akọni wọ́n ń kùn, ṣùgbọ́n ọ̀gbẹ́ wọn ò ní fọwọ́ kan lé tiwọn. Mo kí Ọláìdé Yusuf náà ti darapọ̀ mọ́ wa, wọn ò ní fọwọ́ kan lé tiwọn. Nínú sọ̀rọ̀ àwọn olóyè mẹ́sàn-án tí mo kà fún àwọn olóyè kéékèèké máa ń bẹ. Olóyè Olúbọ́dún ọwọ́ á kó àwọn kan, ó kó àwọn márùn-ún míì bọ̀dí. Akínníyì ń bẹ́nu wọn, Àtìpó ń bẹ́nu wọn, Lájúbú ń bẹ́nu wọn, Akínlábí ń bẹ́nu wọn, kó tó wá kan Ògidì ń bẹ́nu wọn. Báyìí ni wọ́n ṣe kóra wọn jọ yí pé wàhálà Ìbà Olúyọ̀lé ti pọ̀ ju gbogbo alájọ nílùú àlú àwọn alágbára àjọ tẹ́lẹ̀, ìwọ nìkan ṣe wá máa gùn wá gàràgàrà. Mo kí ọ Fásànyà Ayọ̀délé, àwọn náà ti darapọ̀ mọ́ wa. Báyìí ni wọ́n ṣe bẹ̀rẹ̀ ìjà àgbòrò múṣò múṣò múṣò. Ibi tá ti bẹ̀rẹ̀ sí ní ṣèjà àgbòrò, tẹ́bẹ̀rẹ̀ fẹ́ ja ìjà àgbòrò, wọ́n gbọ́dọ̀ gba ọjà báwọn, torí bẹ́ẹ̀ ní àárín gbùngbùn Ìbàdàn ibi tẹ́ ti ń bọ̀. Irú tó wá ṣe Báńkọ́lé Alẹ́ṣinlọ́yẹ́ èló tó ṣe òun náà, àwọn ọmọ Ìbà Olúyọ̀lé wọ́n gbóná bí èyún púpọ̀, torí Ìbà Olúyọ̀lé láwọn ọmọ ẹgẹ́ bíi Basọ̀run, ó láwọn ọmọ ogun kan tó ní mọ̀ pé àwọn ọmọ ogun rẹ̀ ni. Wọ́n wà láàrin ọjà, wọ́n máa ta ọjà lọ, ìbọn sì wà lára wọn, ogun gbogbo ẹ̀.
Táwọn àpè CID.
Ẹ̀yọ ẹ̀yọ ṣé bẹ́ẹ̀ sì ni pé Lájúbú ń bọ̀ báyìí, Olúbọ́dún ń bọ̀ báyìí, ọ̀rọ̀ bọ̀lú ní gbàù ọwọ́ tọrọ bọ̀lù báyìí, gbogbo àwọn gbogbo wọn ṣe bẹ́ẹ̀ ní ìtajà bí wọ́n ṣe bò wọ́n nù, ẹni orí yọ ó jí lé. Wọ́n mú Akíníyì lóòyẹ̀, wọ́n sì mú Ògidì lóòyẹ̀.
Ẹ tán rọ̀bọ̀ ló ń kọ́ bàbá.
Ó kú o, olóyè Olúbọ́dún kú, ọbọ̀ tẹ̀ lọ. Sọ wá rí Àtìpó, Lájúbú àti Akínlàbí, àwọn sá lọ sílùú Ìjàyè. Àtìpó tí mo pè lábúrò eléèpo nu o, sọ pé èèpo òjòrùn ọ̀pagi, òun ló kéré jù láàrin wọn. Báyìí làwọn ṣe sá lọ sí Ìjàyè.
Sọ wá nígbà wọn wá mú Akínníyì àti Ògidì dé ilé Ìbò Olúyọ̀lé. Ìbò Olúyọ̀lé ní ẹ̀káre, èyí lẹ fẹ́ da ìlú rú, ẹ fẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ mi, ẹ sọ̀dí tí ìfín ní parí o. Akínníyì ní bàbá, ẹ má pa wá o, ẹ foríjì wá ni o. Ìbò Olúyọ̀lé ní ẹ bẹ́ lórí ewu, wọ́n bẹ́ orí ẹ̀
lẹ́sẹ̀kẹsẹ̀.
Ìbò Olúyọ̀lé là ń pè Basọ̀run lẹ Yorùbá. Ògidì, Ògidì ní bàbá, akọni lèmi, tí n bá kú mo kú kú akọni, bẹ́ẹ̀ bá sì dá mi lẹ̀, akọni ló lè dá akọni lẹ̀. Olúyọ̀lé ní ẹ dá lẹ̀. Olúyọ̀lé ní ẹ dá lẹ̀. Kọ̀ wá jọ́ padà sílé rẹ̀ mọ́, ọ wá lé lọ sí ìsàlẹ̀ Ìjẹ̀bú, ibi táwọn Ìjẹ̀bú wà tẹ́lẹ̀ káwọn náà tó kú Ìbàdàn. Ọ̀pọ̀ sọ pé àwọn Ẹ̀gbá náà ti kú Ìbàdàn. Nígbà wá débẹ̀, ibẹ̀ ó rí pé bẹ́ẹ̀ ọ̀rọ̀ ọ̀rùn lọ́wọ́ á fi padà wá sí ibi tá à ń pè ní odò Ọ̀ṣun. Ilé Ògidì wà. Ibi tí ilé tí Ògidì gbé ní odò Ọ̀ṣun ìwà níbi tí èyìnbó tó mú ẹ̀sìn Christianity wá, Andrew tó mú ẹ̀sìn Christianity wá sí Ìbàdàn ní ọdún 1851. Ọdún kí mo pè é?
1851.
Torí Christianity ti wà ní Abẹ́òkúta, ó ti wà ní Ìjàyè Kúrúnmí kó tó wọ Ìbàdàn. 1851 wọn ló mú wá ilé lọ́wọ́ àpà wá lò. Ògidì lọ́wọ́ àpà wá lọ sọ́jà àgbó. Ìlànà ẹ bá sọ pé ẹ máa ń ta Ìbò Olúyọ̀lé lẹ́nu ọ̀rọ̀ pé ó dé fìlẹ̀ ẹ̀tù kò dé fìlẹ̀ ẹ̀tù, irọ́ kò lọ bá wọn, kò lọ bá wọn. Lóòótọ́ Ìbò Olúyọ̀lé máa ń fọn pọ̀ rí wọn dídí ọ̀rọ̀ mi ìwádìí mi nu kò lọ bá wọn. Báyìí ni Ìbò Olúyọ̀lé ṣe rí ẹ̀yìn ọ̀tẹ̀ tí wọ́n gbé tì í. Ọlámilẹ́kan Ìbò Olúyọ̀lé nù o, Ìbò Olúyọ̀lé nù. Kí ló wá ṣẹlẹ̀ sí Àtìpó àti Lájúbú àti Akínlábí ní ìlú Ìjàyè? Ṣe rí Ìbò Olúyọ̀lé tiẹ̀ tó wá sẹ́pẹ́rẹ́ ibi tí wọ́n sá lọ, aró òrókun aró òrò adìẹ ni. Ní ọ̀pẹ́ a ti fi Kúrúnmí jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò níjàyè. Nígbà tóun délé, oyè méjì péré lọ́yàn. Ọyàn Lásì lọ gẹ́gẹ́ bíi balógun, ó sì yan Àjàyí gẹ́gẹ́ bíi ààrẹ àgòrò. Oyè méjì tó yàn nu. Àwọn alágbára, àwọn akọni pọ̀ rẹpẹtẹ níbẹ̀, ṣùgbọ́n kò sáà fẹ́, wọ́n fẹ́ kí ìlú ó di tó nìkan. Nígbà wọn wá wọ ìlú, ilé tí ààrẹ Kúrúnmí fún wọn, ó yẹ kí wọ́n mọ̀ pé àrokò lààrẹ Kúrúnmí fi pa fún wọn. À ń pè nìkan ní Akínọlá.
Abẹ́dàkùn, àrokò, àrokò, ẹ bá.
Sórí àrokò, a lè sọ pé ó fi pòwe fún wọn, a lè ló fi pa àrokò. Àrokò ni pé àwọn bàbá wa lẹ̀ Yorùbá, jọ́tà bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àrokò, a lè mú bí owó ẹyọ, a lè mú bí ìkódẹ, a lè mú bí kẹ̀ǹkẹ̀ǹ, a lè mú ewé. Eŋti ewé tá a bá fi ránṣẹ́ sí yàn àbí nǹkan a bá ní ọyẹ lọ fún yàn níbọn, ó ti ní tó túmọ̀ sí.
Bí mẹ́sẹ̀gì.
Ẹ ń yo ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀.
Ok.
Ọ̀kàrẹ̀. Sọwárí Akínọlá tó ní ilé ń tẹ́lẹ̀, Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí lọ́pàá. Kí ló dẹ̀ fà á? À ń pe orílẹ̀-èdè kan ní Sábẹ́, ara àwọn ọmọ Odùduwà ní Sábẹ́ wà. Akínọlá wá gbógun lọ apá abẹ, ó sì ṣẹ́gun. Ó wá mú ọmọbìnrin kan. Nígbà ó mọ̀ kí ọ Míkì Gbọ́lá Alálàdé ọ̀kàrẹ̀, òun náà ti darapọ̀ mọ́ wa. TJ Morgan, òun náà ti padà darapọ̀ mọ́ wa. Mo kí yín kú àbọ̀. Ó wá mú ọmọbìnrin kan, ọmọbìnrin tó wá mú yìí, ó wá ti bá alájọṣepọ̀. Nígbà tí bá alájọṣepọ̀, nígbà tí ó wàá fún ààrẹ Kúrúnmí ní ẹ̀bùn lára àwọn ìkógun, ọmọbìnrin wá wà lára àwọn nǹkan tó fún un. Obìnrin wá sì lẹ́wà púpọ̀, wá wọ ààrẹ Kúrúnmí lójú. Bó ṣe wá súnmọ́ ààrẹ, bá ààrẹ Kúrúnmí ṣe wá bá ṣe tán, abadé à èyí obìnrin balẹ̀ à sẹ́wàá pa mí ni, tábà tiẹ̀ wá lóyún ní ìṣe àlẹ́ mẹ́ta lóyún fún ọba ọ̀gá sí ọmọ ṣẹ́ṣe. Ààrẹ Kúrúnmí wá ní ọ̀gá sí ọmọ ṣẹ́ṣe, sẹ́yìn tó fà mí fún yín kọ̀ mọ́ pé òun ti bá mi kọ̀ sọ pé òun ti bá mi lájọṣepọ̀ ni. Ọwọ́ á dùn ààrẹ Kúrúnmí pé eyín tí Akínọlá ti bàlẹ́ ló fún òun. Báyìí ni ààrẹ Kúrúnmí ṣe ṣe ikú pa Akínọlá. Ilé rẹ̀ wá ní Lájúbú, Akínlábí àti Àtìpó àbúrò ilé èpo.
Tó wà nílùú Ìpara ni wọ́n dé sí. Sọ wá rí kí tí mo fi lọ́ ń bẹ̀ ni wípé ká ṣọ́ra dáadáa. Ìlú kan wá ń bẹ àpẹ̀lú ní Ògòdò, ìlú alágbára tààràtààrà ni. Kódà ìlú Ògòdò kíní gan kò tì ààrẹ Kúrúnmí fúnra ẹ̀ kó lu tì láàrẹ Kúrúnmí fúnra rẹ̀ níbi tẹ́. Ṣùgbọ́n nígbà tí àwọn akọni Ìbàdàn yìí dé, àwọn tó gbé iṣẹ́ ogun pilẹ̀ níṣẹ́ tiwọn tẹ́lẹ̀, àwọn tí wọ́n ti gbọ́n bá wọn lo ogun tẹ́ fi ṣẹ́gun Ìlọrin, ọwọ́ kan ni wọ́n kó. Wọ́n wá kó ẹrù wá, gbogbo ogun tí wọ́n wá ń bá wọn jà lọ sọ́nà èmi lọ́nà òkè Ògùn, wọ́n ń ṣẹ́gun. Gbogbo ọ̀nà ẹlẹ́dà ọ̀mì wọ́n ń ṣẹ́gun. Ọ̀rọ̀ wá pé méjì, apá kan wá ní ara ń fu ìbò Olúyọ̀lé kó má ṣe wípé àwọn kìíní yóò kógun wá, omi ọ̀tẹ̀yìn wọ ìgbín lẹ́nu. Ọwọ́ aránṣẹ́ abẹ́lẹ̀ sí ààrẹ Kúrúnmí. Apá kan ní ààrẹ Kúrúnmí tí èyí fẹ́ kẹ́lòmíì ò gbérí, òun gan jowú wọn. Àmọ́ ńgbà tí Àtìpó ń padà bọ̀, ó wá gba ọ̀nà ìlú Ìlúgùn. Tá a bá ń gba Ìbàdàn lọ sí Abẹ́òkúta, ìlú Ìlúgùn bẹ́ńbẹ́, ibẹ̀ ló wá gbà lọ sí ìlú Ìparà, ló ti lọ mú ẹ̀gbọ́n rẹ̀ wá. Ní ọ̀rí kan nínú àwọn èèyàn 1,000 tó tẹ̀lé Eléèpo jáde nìbàdàn, agídí wọn fi kú èèyàn 70 lẹ́yìn rẹ̀, 70.
Èyí ṣe tí wọ́n fi sá lọ.
Ọ̀kadì wọ́n padà sí Ìbàdàn ní nígbà wọ́n rí wípé wọn ò jagun.
Ogun làwọn sì fi ń jẹun tí.
Ogun ni ẹ fi ń jẹun. Sọ wá rí Lájúbú, wọ́n máa sọ pé Olúyọ̀lé bá a ṣe burúkú ṣe rere. Lájúbú òun wá ránṣẹ́ ẹlẹ́bẹ̀ sí ibo Olúyọ̀lé pé bàbá ẹ foríjì mi o. Olúyọ̀lé sì gbẹ̀bẹ̀ rẹ̀, ó ní kó máa bọ̀ nìbàdàn. Sọ̀rọ̀ Olúyọ̀lé bá wọn o, ó gbẹ̀bẹ̀ rẹ̀ pé kó padà sí Ìbàdàn. Báyìí ni Àtìpó ṣe mú ẹ̀gbọ́n rẹ̀ Eléèpo padà sí ìlú Ìjàyè lọ́dọ̀ Kúrúnmí. Ọwọ́ akọ Akínlábí, Àtìpó àti Èpo Òjòrùn Ọ̀pagi. Nígbà wá di ọjọ́ kan, mo ní má bàa wọn pọ̀ òwe lẹ́sọ̀mí dùnjòyè o. Ìtọ́rọ̀ mọ́ ẹ̀mí rẹ̀ ọ̀pọ̀. Ìgbésẹ̀ tó o bá gbé láyé, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló gbé pẹ̀lú ẹ o. Bó o bá ṣe ẹsẹ̀ gbé, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ṣe ẹsẹ̀ gbé pẹ̀lú rẹ. Ẹ̀mí ìwọ yìí, aya rẹ níbẹ̀, ọmọ rẹ níbẹ̀, ọ̀rẹ́ rẹ níbẹ̀, bàbá rẹ níbẹ̀, ìyá rẹ níbẹ̀, ìlú rẹ níbẹ̀, torí pé bí nǹkan kan bá fi lè ṣe ẹ̀mí rẹ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ dà sínú àdánwò. Ipò tó wà dímú dáadáa o, sì fi ṣe àwọn èèyàn láǹfààní. Ìjàkẹlẹ̀ ààrẹ Kúrúnmí bá pe àwọn akọni Ìbàdàn, Àtìpó, Akínlábí, Èpo Òjòrò Ọ̀pagi, afẹ́rí yín lédì o. Nígbà tí wọ́n wọlé dì, nígbà tí wọ́n jáde, inú gbá wọn gbórí àwọn mẹ́tẹ̀ẹ̀ta sí jáde.
Èyí ti ṣe bẹ́ẹ̀. Ebó sì wọ́n lóore yín.
Ààrẹ Kúrúnmí Ìjàyè ọ̀pá Àtìpó, ọ̀pá Èpo Òjòrùn Ọ̀pagi, ó sì pa Akínlábí. Ẹ̀wọ̀n orú ikú tí wọ́n fi pa wọ́n o, àwọn alágbára, torí pé wọn ò múra, ó ti yan àwọn èèyàn lẹ̀. Bí wọ́n ṣe wọlé ni wọ́n ti mú wọn, tí wọ́n kì wọ́n, tí wọ́n sì bẹ́ wọn lórí. Eléèpó sì ń bẹ nílùú Ìjàyè tí ò sí tó lè ṣe. Ìjẹ́ tí Eléèpó bá jẹ Balógun Ìbàdàn, ìjẹ́rú kúbà ló yẹ kí àwọn àbúrò rẹ̀ ó kú? Ǹjẹ́ tí Eléèpó bá jẹ Balógun Ìbàdàn, tírú àwọn àbúrò rẹ̀ bá kúrú kú bẹ́ẹ̀, ṣé ò ní gbé ogun lọ bẹ̀?
Yóò gbógun lọ. Yóò gbẹ̀san.
Ìbọn sọ pé ìtọ́rọ̀ mẹ́mí rẹ̀ ọ̀pọ̀ ọ̀pọ̀ dáadáa. Báyìí ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa o, apá kẹfà ìtàn Ìbà Olúyọ̀lé ìní. Àwa tá a bá sì wo apá kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin dé ìkarùn-ún, ẹ ṣáà já lọ tán ká lọ tẹ ìtàn Ìbà Olúyọ̀lé sórí Facebook wa, àbá ń bẹ̀. Bákan náà ló sì wà lórí YouTube Ìtàn Yorùbá, ó wà lórí YouTube Ìtàn Yorùbá, ìtàn Ìbà Olúyọ̀lé á rí lórí YouTube àtàwọn ìtàn míì, ọ́díò ni àti fídíò ni, àbá lórí YouTube wa.
Bàbá ìdáhùn kẹ́ ẹ̀ tó lọ ń bẹ̀ wọ́n.
Mò ń gbọ́.
Wọ́n á máa kí Ìbà Olúyọ̀lé pé a ṣe burúkú ṣeré ẹ bàbá ẹ sì ẹ bẹ́nu bà lérèfé ní ìsìn ráńpẹ́.
Ọ̀kàrè.
Ẹ bá a ṣàlàyé.
Ọ̀kàrè dídá fi ń pe Ìbà Olúyọ̀lé ní ibà ṣe burúkú ṣe rere.
Àwọn ẹ̀ṣẹ̀ míì ń bẹ tí ó yẹ kí Ìbà Olúyọ̀lé ó forí ẹ̀ jìyàn, a sì forí ẹ̀ jìyàn. Ẹlòmíì sì lè má dẹ́ṣẹ̀ ká ní wọ́n lọ pádànù. Irú Ògidì, ó yẹ kí wọ́n pa Ògidì. Lájúbù ẹ̀kọ́ fọgbẹ́ tán wọ̀ Ìbàdàn kọ́ bá lè mú pa ní ó tó forí jì. Torí pé ẹnikẹ́ni déyìnbó ń pè ní kúùpù, táwọn ológun bá tẹ́ bá fi gbọ́ pé nìkan fẹ́ dìtẹ̀jọba, tá sì rí wọn bá fi lè tú wọn máa pa wọ́n ni. Ó ti wà nínú òfin, kìí ṣe pé èyìnbó ló gbé wá, bó ṣe ń bẹ nílẹ̀ Yorùbá náà nu, ìlànà gbogbo àgbáyé ni bó ṣe rí nu. Sọwárí nǹkan kan wá ṣẹlẹ̀. Ìbà Olúyọ̀lé rí wípé tí ọwọ́ bá dilẹ̀, èso àmọ́ bẹ̀ ń sẹ́. Mo rò pọ̀ ń gbọ́ mi yé.
Ò ń gbọ́ yé.
Ó wá rí wípé kọ́ńtẹ̀ mi ọmọ bá a ṣẹlẹ̀, ó yẹ kí Balógun Ọ̀dẹ́rìnlọ tó lo ogun. Ìṣẹ̀lẹ̀ kan ti wá ṣẹlẹ̀ lọ́jọ́ tó ti pẹ́, torí ó ti ó yẹ kó o bí mí nígbà wọ́n fi Balógun lọ ilé èpo tí ò jẹ́ ìbò tó kọ ẹnìkan tá à ń pè ní Iná Kojú Sẹ́ríkì.
Bẹ́ẹ̀ ni.
Tí iná kojú bá wà ní òun ló yẹ kó jẹ Sẹ́ríkì. Sórí iná kojú, ó gbé ogun lọ sí Òṣù, ìlú Òṣù nílẹ̀ Ìjẹ̀ṣà. Àwọn ará Iléṣà ti wá gbọ́ pé ń gbógun bọ̀, wọ́n ti wá lọ bàdí. Níjọba fẹ́ sọ ọ̀rọ̀ nípa ètí ogun, wọ́n ti wá lọ bá sí ẹ̀gbẹ̀gbẹ́ igbó, ọ̀nà ibi tí wọ́n gbà kọjá. Nígbà wọ́n wọlé, ìgbà tó sì ń lọ, ó mú àwọn akọni wọ̀nyí lọ́wọ́. Akínsọ̀mọ́ ń bẹ nínú àwọn tó tẹ̀lé lọ, Àbípa ń bẹ nínú wọn, Àǹjẹ̀ńkú ń bẹ nínú wọn, Erinlẹ̀ Sàkú ń bẹ nínú wọn. Sọgbọ́n tí mo wí, Erinlẹ̀ Sàkú ọ wà nù.
Erinlẹ̀ Sàkú.
Gbogbo àwọn wọ̀nyí, ara àwọn akọni Ìbà Olúyọ̀lé ni. Ọ̀yọ́ ń gbogbo wọn, tó sì jẹ́ ìbátan Olúyọ̀lé. Wọ́n wá lọ sẹ́bùrú wọn. Nígbà wọ́n sẹ́bùrú wọn, wọ́n pa Sẹ́ríkì iná kojú tó kó wọn lọ. Wọ́n pa ládànù pẹ̀lú. Ó wá jẹ́ pé à ń jẹ́ ń kú àti Erinlẹ̀ Sàkú nìkan ló mórí bọ́ tẹ́lẹ̀ lọ ròyìn ogun lé. Nígbà bó Olúyọ̀lé wá jẹ ibà tán, tí rògbòrògbòdìyàn ọ̀tẹ̀ lọlẹ̀, tí ó ti ogun Òṣogbo dé tó ṣẹ́gun Ìlọrin, wọ́n wá rántí pé ó mọ̀ pa Sẹ́ríkì wa ní Òṣù, ó yẹ káwọn wá lọ kọ́ wọn lẹ́kọ̀ọ́. Báyìí ni Balógun Ọ̀dẹ́rìnlọ ṣe gbé ogun ńlá Ìbàdàn jáde o fún ìgbà kẹta. Sọ rántí pé ogun Agbàmọ́jà ló kọ́kọ́ lọ, tẹ́ ń lọ sí Ẹdẹ, láti Ẹdẹ tẹ́ láwọn ò lè bẹ́ẹ̀dẹ jà, tẹ́ ń tarí sí ìlú Ìlóbù, tí gbogbo ìlú fi juwọ́ ju sẹ́lẹ̀ fún wọn. Ọgbà wá so èso rere, torí jújuwọ́ ju sẹ́lẹ̀ fún Ìbàdàn ńgbà náà ní wọ́n fi tètè dìde láti lọ gbèjò Òṣogbo, torí gbogbo àwọn Òṣogbo náà wọ́n juwọ́ ju sẹ́lẹ̀. Ọgbẹ́ mo sì sọ fún ọ pé àgbà tó jókòó jẹ ìsákọ́lẹ̀ yóò gẹ̀ẹ́sì jagun, iná fi gẹ̀ẹ́sì jagun dáyàpá wá ṣẹ́gun. Báyìí ni ogun Ìbàdàn ṣe jáde o. Nígbà ogun Ìbàdàn jáde lábẹ́ Ọ̀dẹ́rìnlọ, àwọn Iléṣà ti wá gbọ́. Iléṣà ní olúùlú orílẹ̀-èdè Ìjẹ̀ṣà. Sọgbọ́n tí mo wí.
Iléṣà ni olúùlú orílẹ̀-èdè Ìjẹ̀ṣà.
Orílẹ̀-èdè ní Ìjẹ̀ṣà, orílẹ̀-èdè ní Ìjẹ̀bú. Tá à ń pè lórílẹ̀-èdè ni pé gbogbo àwọn ilẹ̀ ìlú èdè kan náà wọ́n máa sọ. Orílẹ̀-èdè ní Ẹ̀gbá, orílẹ̀-èdè ní Àwórì, orílẹ̀-èdè ní Ìgbómìnà. Tó pé ìlú òun lè pọ̀, wọ́n lè nílùú bí 20, wọ́n lè nílùú bí 30, wọ́n lè nílùú bí 50, àmọ́ èdè kan náà wọ́n wà ní ọba ńlá tí ó wà ní olúùlú wọn.
Nǹkan tí á yí padà ní ìjọba.
Gbogbo wa sọ pé Yorùbá Yorùbá wọ́n ń pe gbogbo wa, kò rí bẹ́ẹ̀ jọ.
Wọ́n á ti máa pé orílẹ̀-èdè Nàìjíríà, èdè wo ti papọ̀ mọ́ra wọn.
Ọ̀tọ̀ ní eyín ẹgbẹ́ àwọn tẹ̀ bá fẹ́ bàjẹ́, ọmọ gbá wọn South West. Èmi èé ṣe South West o, Yorùbá ni Yorùbá ń jẹ́. Kí ni rádaràda? Ẹ pa Haúsá láwúsá, ẹ pé Yorùbá ní Yorùbá, ẹ pé Ìgbò ní Ìgbò. Ọmọ ń gbọ́ South West, South East, North kìíní kan. Èmi èé ṣe South West, Yorùbá lèmi. Èmi èé ṣe South, ọmọ Yorùbá, Yorùbá ẹni mí.
Ẹ ṣé ìyàtọ̀ kan bẹ́nu South West àti
Ẹ̀ sẹ́yìn ìbò ní àmọ́ fún mi lórúkọ tí wọ́n sọ mí. Ṣé South ni mò ń jẹ́? Ṣé South ni mò ń jẹ́? Ọlá mi lè kẹ́jẹ́ mọ́ bátàn bọ̀, jẹ́ mọ́ bátàn bọ̀.
Ẹ gbogbo lọ ìlú Òṣù.
Ẹ ọ̀kadì. Nígbà tí àwọn Ìjẹ̀ṣà ti wá gbọ́ báyìí ni ọwọ́ Alẹ́sà ló ṣe gbá ogun ńlá dìde. Ìbàdàn wá pàgọ́ sí Ẹdẹ, orí oko Ẹdẹ ni wọ́n pàgọ́ sí. Nígbà wá gbá ogun ńlá yìí dìde, wọ́n wá lọ sí Ìlọ́ba ní àwọn Ìjẹ̀ṣà lọ, ibẹ̀ wọ́n ti pàdé Ìbàdàn. Ogun ńlá bẹ̀rẹ̀ láàrin Ìjẹ̀ṣà àti Ìbàdàn. Ọlámilẹ́kan Tó ogun òkúkú rí bí iyán, ogun ò rí bí ẹ̀kọ.
Bàbá.
Ìró ọ̀bọ lọ́tún, ìró ọ̀bọ lọ́sì, ó dẹni orí yọ, ó dilé. Gbogbo bí Ìjẹ̀ṣà ṣe gbìyànjú tó, Ìbàdàn fi ọjà jẹ wọ́n, wọ́n sì kó ìlú Ìlọ́ba yìí. Nígbà wọn wá kó tán, wọ́n wá forí lé Òṣù gangan tí wọ́n ti fẹ́ lọ gbẹ̀san kú tó pa sẹ́ríkì wọn. Mo kí ọ ọmọ Elédùmarè, ọ̀kàrè ọ̀kàrè, ara àwọn alátìlẹyìn wa nu, òun náà ti darapọ̀ mọ́ wa. Ó jẹun àwọn tó tún ti darapọ̀ mọ́ wa lórí ètò, ǹjẹ́ wò wọ́n. Múrí Rahmat, òun náà ti darapọ̀ mọ́ wa lórí ètò láti Libya ló ti ń kàn sí wa. Wọn láti Libya làwọn ti ń kàn sí wa. Gbogbo àwọn èèyàn wa ní Libya ńkọ́? Báyìí ni nígbà wọn ò fi gbé ogun dé Òṣù, Òṣù ti tú, gbogbo Òṣù ti sá lọ, kò sí ẹyẹ bẹ̀ mọ́. Wọ́n ti padà lọ sí olú ìlú wọn tí ń ṣe Iléṣà. Ibi tí ọ̀rọ̀ ti wá bẹ̀rẹ̀ rí nítorí wá fa nínú ìlú tó gun òsì kórí nílẹ̀ Yorùbá, Iléṣà jẹ́ kan bẹ̀. Orílẹ̀-èdè tó gun òkórí, olú ìlú wọn Iléṣà jẹ́ kan bẹ̀. Kò sí ìlú náà ọ̀ràn Aláàfin Ọ̀rànmíyàn ò dán wò. Báyìí ló ṣe wá rí. Ṣùgbọ́n nígbà tí èsè pé Iléṣà ni wọ́n fẹ́ lọ tààràtààrà, wọ́n láti padà síbàdàn, torí pé tá a bá fẹ́ lọ jagun jọ̀hún, wọ́n ó di Ifá ìlú tá a fẹ́ lọ bájà ìsáàṣẹ́gun àbá ní ṣẹ́gun. Ifá ìlú tí wọ́n bá dín níbẹ̀ wọ́n lọ. Tí wọ́n bá fẹ́ wá lọ bá ìlú ńlá jà bílùú ọba aládé, wọ́n padà, ó létùtù tí wọ́n ó ṣe, wọ́n sì bọ ọ̀pá Ọ̀rànmíyàn. Ibi tí wọ́n ti máa bọ ọ̀pá Ọ̀rànmíyàn Ìbàdàn níbẹ̀ là ń pè ní agbègbè Ọ̀rànmíyàn Ìbàdàn lónìí.
Kí ló ń bẹ lọ́ràn yẹn?
Ẹ yóò káre ìlọ̀rànyàn o.
Ọ̀rànyàn.
Ibẹ̀ láti máa bọ̀ kòtò gìrìwò kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀, odò ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ti máa bọ ọ̀pọ̀ Ọ̀rànmíyàn. Tí ìjọba bá fẹ́ sọ ìmúrasílẹ̀ Ìbàdàn, tí Ìbàdàn bá ń lo ogun, ọmọ pé nǹkan ń bẹ, nǹkan bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá, nǹkan bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá. Báyìí ni Balógun Ọ̀dẹ́rìnlọ ṣe lu ìlú Àjàṣẹ́ tó lù wọ Ìbàdàn padà o. Lẹ́yìn ìgbà tó ṣe kí ni, tó jagun ṣẹ́gun, ó sì kó ọ̀pọ̀lọpọ̀ ẹrú, ọ̀pọ̀lọpọ̀ dúkìá, ó kó wọ Ìbàdàn padà. Ọlámilẹ́kan.
Ẹni wọ́n padà, wọn ò wọlú Iléṣà yẹn, wọ́n padà. Wọ́n padà wà túnra mú ni àbí?
Ọ̀kàrẹ̀ sórí ọ̀rọ̀ wá, ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ nu. Ọ̀rọ̀ pọ̀ ń bí ọ̀rọ̀ Iléṣà àtogun tí Ìbàdàn àti àwọn Ìjẹ̀ṣà jọjà. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Ọmọ gbórúkọ Ògèdèǹgbé, agbógungbòrò, adìkaka lójú ogun. Ìjọ Ògèdèǹgbé kú, Ọlọ́run yìnbọn ń sọ̀tàn rẹ̀ ní tí gbogbo wọn fi dé Ìbàdàn àti iye ọdún tí Ìbàdàn fi pàṣẹ níléṣà. Sọ gbọ́ mi yé? Iye ọdún tí kí ni?
Tí Ìbàdàn fi pàṣẹ Iléṣà.
Iléṣà, gbogbo ẹ̀ ní ṣàlàyé. Ìbàdàn oníbàdàn àgbà wá gba Iléṣà, ẹ̀tọ́ àgbà wá gbà tààràtààrà ilé Ògbórí Ẹ̀fọ̀n àti Látòsà tó pé tí wọ́n bá jẹ ọwá níléṣà, wọ́n gbọ́dọ̀ ránṣẹ́ wá sí Ìbàdàn. Torí kó kí ló jó rí bẹ́ẹ̀ ni pé gbogbo ilẹ̀ Yorùbá ti sọ Ìbàdàn dolúùlú ilẹ̀ Yorùbá, gbogbo àwọn akọni ní bẹ́ńbẹ́. So iṣẹ́ wọn ni pé wọ́n ń gba ìlú lọ. Wọ́n fẹ́ kí apá àwọn òyìnbó òde ni bóyá Ìbàdàn bá gba gbogbo ilẹ̀ Yorùbá sábẹ́ tán yányán. Ìlà rẹ̀ Látòsà fẹ́ ṣe tó ní sẹ́tọ́ lọ́ọ́ rán òun náà mọ́ tí ìjẹ́ lọ ọbẹ̀ méje lọ ọbẹ̀. Sọwárí tó ṣẹlẹ̀ yìí, àpàyìndé tẹ́ pàdé pàrà Adébàdàn, ọlá àti ògo Ìbà Olúyọ̀lé tó wá búyọ sí i. Ayé bá wá ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀, Ìbà Olúyọ̀lé wá rántí pé òun ní balẹ̀ Yorùbá. Ó wá bẹ̀rẹ̀. Nígbà wá bẹ̀rẹ̀ yìí, sọ wá rí báyé bá wá yẹ wọ́n tán, ìwà ìbàjẹ́ ni wọ́n ń wù. Onílù rẹ̀ wá gbélù, yóò wá máa lùlù, ibà kúkú jọba, ibà kúkú jọba, mọ̀ ṣe bí ọlọ́ba mọ́, ibà kúkú jọba. Ta ní bá wíwù?
Wọ́n ń gbé kọ́ lọ jẹ ọyẹ Àtìbá nù.
Ọ̀kàrẹ̀, Aláàfin Àtìbá wọn bá wí.
Kọ́fẹ̀ kan lọ ọba lóye kọ́ lọ jọba nù.
Ọwọ́ aránṣẹ́ lọ bá Aláàfin Àtìbà pé tó Aláàfin Àtìbà, mo kí ọ o, mo ṣe ọ́ ní pẹ̀lẹ́, adúpẹ́ o, àti ṣẹ́gun àwọn Fúlàní Ìlọrin o. Bàbá, Ibi tá ẹ wà ẹ́ kọ́ lolúùlú ilẹ̀ Yorùbá o. Ibi tá ẹ wà ẹ́ kọ́ lolúùlú ilẹ̀ Yorùbá o. Ẹ jẹ́ á gbé olúùlú Ọ̀yọ́, ẹ jẹ́ á padà sọ́yọ́ o. Aláàfin Àtìbà tó gbọ́n nínú bí ejò, ọmọ yìí pé torí pé àwọn Ọ̀yọ́ náà tó lámì ń bàdàn, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wọn wọ́n wà ń bàdàn. Ó wá bẹ̀rẹ̀ sí ní ránṣẹ́ lọ, torí àwọn àgbàlagbà àtàwọn oníwádìí àti ìwádìí ìjìnlẹ̀ tí mo ṣe lọ́dọ̀ àwọn àgbàlagbà, wọ́n ní pé ó yẹ kí àǹfààní bí Olúyọ̀lé ṣe ṣẹ́gun àwọn Ìlọrin ní ogun Òṣogbo, kí Aláàfin Àtìbà ó pè fún ogun ńlá káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, pé tó ẹ̀jíká wọ́n sì ṣẹ́gun Ìlọrin lẹ́ẹ̀kan náà. Àmọ́ àwọn èèyàn wá ní ìdí méjì sí mẹ́ta l'Aláàfin Àtìbà ò fi lè ṣe bẹ́ẹ̀. Àkọ́kọ́, jíjà pẹ̀lú Ìlọrin pẹ̀lú ẹṣin wọn yóò léwu. Ìlọrin ti mọ̀ pé òru gbàmílà ni Balógun Ọ̀dẹ́rìnlọ lò, wọn ò sì lè fi ète ń jẹ́ mọ́. Ẹlẹ́ẹ̀kejì ó ní wípé Aláàfin Àtìbá mọ̀ yìí pé alábòsí ló pọ̀ jù nínú àwọn èèyàn wa, alábòsí ló pọ̀ jù. Tóun bá ní kóun ó gbógun dìde, sọ pé Yorùbá ní pé ikú tó pẹlẹ́dì ò gbọ́dọ̀ pẹlẹ́ wúrẹ́. Wọ́n mọ òun náà mọrú tẹ̀m̀bẹ̀lẹ̀kú tó ń fi rẹ́yìn Aláàfin Olúewu. Ẹlẹ́ẹ̀kẹta wá ni wípé wọ́n ń bẹ̀rù, àmì ń sọ fún wọn pé tó má fi lè dán wò, wọ́n gbé ogun ńlá dìde látọ̀dọ̀ Sultan Bello ní Sokoto. Lọ́dọ̀ Sultan ní Sokoto, wọ́n gbé ogun ńlá dìde, torí wọ́n ti jà kan bẹ́ẹ̀ ló ṣe pé ọba 17 ẹni Sokoto fi ránṣẹ́ pé kó wá bálẹ̀ Yorùbá jà. Àwọn èèyàn ní ẹ̀rí nù tí Aláàfin Àtìbà ò fi ṣe bẹ́ẹ̀ nígbà tí wọ́n ṣẹ́gun. Pé Aláàfin Àtìbà wò yí pé bí bàbá ṣe ń rí, Ọlọ́run ọkọ̀ àwọn mọ̀ ọ́n ṣe, àwọn ọmọ bó làwọn ó ṣe ja ogun náà. Ṣùgbọ́n nígbà tí Ìbà Olúyọ̀lé wá ń lo àǹfààní tí wọ́n ránṣẹ́ lọ́ọ́ bá, gbogbo bí ṣe ránṣẹ́ lọ́ọ́ bá ilé Aláàfin Àtìbà ń bùn olórí ẹ̀ṣọ́ rẹ̀. Ta ló lórí ẹ̀ṣọ́ rẹ̀?
Kúrúnmí ni.
Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí Ìjàyè.
Kúrúnmí Ìjàyè.
Eléǹbù ń gbọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí sì ń ṣe àtìlẹ́yìn ńlá fún Aláàfin Àtìbà yìí pé bàbá ẹ mẹ́ta lóhùn. Nígbà wáyá tó ní pé ìyọnu Ìbà Olúyọ̀lé pọ̀ bí ẹ̀mẹ́sàn ti ń ràn yẹn lọ, Ààrẹ Kúrúnmí Ìjàyè wá ní pé bàbá kò lè èsì táìfù ni pé tó bá ti rán yẹn wá pé pẹ̀lẹ́ o, ìwọ náà kú ní bá mi, ìwọ ní gbákejì mi, tó bá ń bẹ lọ́yọ̀ọ́ àjọ lọ ni. Tó nígbà wá ránṣẹ́ wá, ó wá fi àròkọ ọ̀rọ̀ ránṣẹ́ padà sí Ìbà Olúyọ̀lé. Kí ni ọ̀rọ̀ tó sọ nígbà táwọn oníṣẹ́ dé padà sọ́dọ̀ Ìbà Olúyọ̀lé pé tó adọ́dọ̀ bàbá wa Aláàfin Àtìbà o, bàbá ní ká kí ọ o, ká gé ọ gẹ́gẹ́ bí Basọ̀run ilẹ̀ Yorùbá. Bàbá ní o ṣé o, bó o ṣe nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tó o sì fẹ́ kílẹ̀ Yorùbá tó o fẹ́ kó bàjẹ́, mo wá kí ọ dáadáa, mo kí ọ dáadáa. Ìwọ ọmọ pé Ìbàdàn lo ìwọ wà, èmi wà ní Ọ̀yọ́. Mọ ìwọ kọ́kọ́ gbéra kọ́ ọ mọ́ bọ̀, èmi náà mọ̀ múra lẹ̀. Nígbà tó o bá fi dé Ọ̀yọ́, èmi náà ó ti múra tán, àjọ máa lọ. Báyìí ni Ìbà Olúyọ̀lé ò ṣe ránṣẹ́ lọ mọ́. Nígbà tí Ìbà Olúyọ̀lé wá mọ̀ yìí pé Ààrẹ Kúrúnmí Ìjàyè iná ń ṣe àtìlẹ́yìn fún
Aláàfin Àtìbà.
Aláàfin Àtìbà, ibẹ̀ ló ṣe wá mú Ààrẹ Kúrúnmí lọ́tà, ibi tọ́ta ṣe wá bẹ̀rẹ̀ nu. So ti rí o, wọ́n àtìlẹ́yìn ńlá tí Ààrẹ Kúrúnmí ṣe fún Aláàfin Àtìbà. Ẹni tí ò bá tí ì gbọ́, ẹ lọ gbọ́ ìtàn Ààrẹ Kúrúnmí lórí YouTube. Ó wà lórí YouTube, ìtàn Yorùbá. Apá 12 ni mo fi sọ ìtàn náà. Sobi FM nílọrin ni mo ti ṣe ètò náà. Àwọn tó bá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ ká máa share rẹ̀ fún àwọn èèyàn, ẹ jẹ́ ká máa share rẹ̀ fún àwọn èèyàn. Láwọn tó bá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ share fáwọn èèyàn. Pẹ̀lú àwọn náà sì lè máa ṣe alátìlẹyìn. A lè gbé ìkéde ìpolówó ọjà, a lè gbé wá sórí ètò ìtàn Yorùbá, torí bàbá ṣe ń ṣe lórí Facebook náà là ń fi ṣọwọ́ sórí YouTube ìtàn Yorùbá. Nígbà orí báwọn báwọn lọ̀tá ṣe bẹ̀rẹ̀ láàrin wọn.
Láàrin Kúrúnmí àti Ìbà Olúyọ̀lé.
Olúyọ̀lé sọmọ pé ọ̀tá méjì ni Ìbà Olúyọ̀lé nínú ìsìn. Aláàfin Àtìbà ọ̀tá rẹ̀ ni, Ààrẹ Kúrúnmí ọ̀tá rẹ̀ ni. Ààrẹ Kúrúnmí àtàláàfin Àtìbà ọ̀tá kan tí wọ́n ní iná ní Ìbà Olúyọ̀lé, iná ní Basọ̀run.
Sí ó gbàgbé yí pé Basọ̀run Gáà ó kó rògbòdìyàn ńlá wọlé Yorùbá? Sọ gbàgbé?
Bẹ́ẹ̀.
Tó o bá sì tún gbàgbé pé Basọ̀run Àṣàmú lọ́balẹ̀ Yorùbá débi tá a dé lónìí.
Bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀.
Ìkànnì Olúyọ̀lé, Basọ̀run Olúyọ̀lé náà tó fẹ́ pilẹ̀ rẹ̀ yìí. Àmọ́ Aláàfin Àtìbá gbọ́n púpọ̀, ọlọ́gbọ́n tààràtààrà ni. Ó wá fi sùúrù àti ọgbọ́n ńlá, ó fi bá Olúyọ̀lé ṣe, torí pé àkọ́kọ́, ọmọ pé alágbára tààràtààrà ni ibo Olúyọ̀lé. Ọmọ ọlá ni lọ́yìn nídìí bàbá, ọmọ ọlá ni nídìí ìyá, torí pé ọmọ ọmọ Aláàfin Abíọ́dún Àgbẹ̀yìn tí ń sọmọ Aláàfin Abíọ́dún nìyá rẹ̀. Olúkúoyè Àjàlá tí ń sọ ọmọ ọmọ Basọ̀run Yàmbá, òun ni bàbá rẹ̀. Ọ̀fẹ́ ọgbọ́n bá lò. Aláàfin Àtìbà ò sì fẹ́ kílẹ̀ Yorùbá ó tún wà nínú rúkèrúdò. Ọlámilẹ́kan.
Mò ń gbọ́, bàbá.
Jẹ́ ń dúró bẹ̀, jẹ́ ń dúró bẹ̀ lónìí, jẹ́ ń dúró bẹ̀ lónìí. Káfọ so oníbèrè tó fẹ́ béèrè kó nípa àfojú òpó lẹ̀ tó bá ní béèrè.
Ìbéèrè tí mo ní ni pé.
Àwa tá a bá fẹ́ béèrè béèrè náà, a lè tẹ̀ sí ojú rẹ̀ ká tẹ̀.
Abẹ́ fún ló ń kẹ̀rọ, wọ́n lè fẹ́ pè wá direct náà.
Ẹ̀yin pé àfòkẹ̀rọ̀ ọ̀tá náà nísìnyí.
Wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ kó lè pè direct.
Òǹkẹ̀rọ tá ẹ̀ fi pè wá bẹ́ẹ̀ tẹ̀ fẹ́ pè sórí ètò ní +234 +234 8032855888 8 mẹ́ta ló parí rẹ̀. Òǹkẹ̀rọ tá ẹ̀ fi pè wá nù tẹ́ ẹ̀ bá fẹ́ pè sí orí ètò. Ẹ̀hẹ́n, mọ̀ ń gbọ́ béèrè tó fẹ́ béèrè, Ọlámilékan.
Ẹ bóyá bíi Balógun Ọdẹ́rìnlọ tó ṣe ṣe takuntakun tó tí wọ́n wá ń kí Ìbàdàn pé wọ́n ní Ìbàdàn ìlú Olúyọ̀lé, ìlú Àjàyí Òjò, ìlú Ògúnmọ́lá, wọ́n sọ pé ìlú Ọdẹ́rìnlọ. Èyí ṣe tí mò ń ká kọ tiẹ̀ mọ́.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀. Ìbíkúnlé tó gba Balógun lẹ́yìn rẹ̀, orúkọ rẹ̀ àti ògo rẹ̀ ló bo Tọdẹ́rìn lọ mọ́lẹ̀. Orúkọ rẹ̀ àtògo rẹ̀ ló bo Tọdẹ́rìn lọ mọ́lẹ̀. Ó rí pípẹ́ tó bá wo ogun tí Ọdẹ́rìn lọ́jà yìí, ogun bó ṣe ṣẹ́gun Òṣogbo, ogun àfi ète jà ni. Ogun àfètejà ni. Ṣùgbọ́n nínú ọba tí ọba sí Balógun Ọdẹ́rìn lọ tó fi ìlànà bá a ṣe ń ṣẹ́gun kalẹ̀, kò sí balógun tí ọba tó lè máa ṣẹ́gun bíi rẹ̀. Ọmọ Olúpọ̀nà lọ́dẹ́rìn lọ lẹ́gbẹ̀ẹ́ Ìwó. Tó bá ti dé ìlú Ìwó, mo kí ọba bá mi, ọba Rasheed Adéwálé Àkànbí Tẹlúwà, Olúwo tilẹ̀ Ìwó, ara àwọn ọba tó ń ṣàtìlẹ́yìn fún wa nu. Mo sì kí ọba bá mi Olówù Kúta, ọba Ahmed Makama, ọba Kúta, ń wà nílùú Kúta lọ́jọ́ Jímọ̀ ẹjọ́ Ẹtì lágbára Ọlọ́run lọ́dọ̀ bàbá. Tó bá ti dé ìlú Ìwó, bóyá mọ́tò ni, bóyá ọ̀kadà ni, ọ̀kadà 50 náírà, ₦50 ni ó gbé ọdẹ Olúpọ̀nà. Ọmọ Olúpọ̀nà ni Ọdẹ́rìn lọ, ìlú Olúpọ̀nà ni. Ọjà gbépè já pépè. Ẹ kú rọ̀lẹ́ o.
Ẹ kú ọ̀lẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Kẹ́hìndé Adébábọ̀ ní orúkọ mi, mò ń pè láti London.
Tó Lájí Àbáṣí náà ni olùkọ́ àgbà, ẹ bá wa dá sétò.
Mo ní ká kí yín fún iṣẹ́ ọpọlọ tẹ́ ń ṣe àti gbogbo ibi tẹ́ ẹ̀ jẹ́ kí ìtàn Yorùbá parẹ́.
Ẹ ṣé gan ni.
Àti pé mo fẹ́ béèrè kankan, ẹni Balógun Ajíkòbí, ṣé nígbà tí Àfọ̀njá tó kú sójú ogun, sóun náà ti òun pẹ̀lú àwọn Àfọ̀njá nígbà yẹn lọ sí Ìlọrin ni, àbí after Àfọ̀njá lòun tẹ̀ lọ́lọ́rin?
Wọ́n ó wà ń bẹ̀, wọ́n ti wà ń bẹ̀ tipẹ́. Wọn ò ti Àfọ̀njá lẹ́yìn, wọn ò ti Àfọ̀njá lẹ́yìn nígbà tí àwọn ọmọ ogun Àfọ̀njá ń bá Àfọ̀njá jà. Wọn ò ti Àfọ̀njá lẹ́yìn nígbà náà, torí gbogbo wọn ń rí Àfọ̀njá gẹ́gẹ́ bí ṣe rí. Nígbà bá ń bá ìtàn yìí lọ, ẹ lọ gbọ́ ìtàn ààrẹ Kúrúnmí Ìjàyè wà lórí YouTube, apá kìíní dé ìkejìlá. Ìwà táwọn Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń hù, wàhálà wọn máa ń dálẹ̀ nù ilé, wàhálà wọn máa ń dálẹ̀ lẹ́yìn odi.
Mo ti tẹ̀ lópin látọ̀dọ̀ yín láti apá kìíní dé kejìlá, mo gbọ́ dópin. Mo sì máa ń gbọ́ dáadáa.
Ẹ ti rí wà tí Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, ẹ wo tó fi bẹ̀rẹ̀, ẹ wo tó parí ẹ̀ sí.
Bẹ́ẹ̀. Àwa Yorùbá, kọ́lọ́n jẹ́ ká ṣe ara lọ́kàn ní ìlọ sí èdè ayédè yẹn, ká bá jẹ́ ara lẹ́yìn, ó pọ̀ gan. Ó pọ̀ gan. Ọlọ́run ṣàánú wa ni.
Ẹ ṣé pọ̀ o, ẹ ṣé pọ̀, ẹ ṣé gan ni o, inú mi dùn. Tàbá fẹ́ pè o, tàbá fẹ́ pè sórí ètò òun náà, mo ti bá wa kọ o. Òǹkẹ̀rọ tẹ́ fi pè wá ní +2348032855888 8 mẹ́ta ló parí ẹ̀. So oníbèrè Ọlámilékan.
Ẹ ti dáhùn bí ìgbà tó ń sọ pé àbúrò eléèpo tó ń wà ń bàdàn tó wọ́n tẹ̀lé wọn lọ́hùn, kò sí ṣe òun náà ń tẹ̀lé ó ń sọ̀pọ́ọ̀tì ìbólẹ̀ láti lọ jà àwọn ogun táwọn ọ̀dẹ́rìn lọ ń lọ ni àbọ̀dádúró tiẹ̀.
Àbúrò eléèpo Ọlámilékan ọ̀n fọkàn bá mi bọ̀, àwọn ọmọ ní wọ́n dá tẹ̀m̀bẹ̀lẹ̀ kúnlẹ̀.
Ẹ méjì lẹ pè wọ́n.
Àtìpó àti èpo.
Àti Èpo.
Òjò òrùn ọ̀pagi.
Epo òjò ọ̀pá gígan fẹ́ bèèrè.
Ọba jẹ́ ń gbé pè.
To accept this white connect
Ẹ kú ìrọ̀lẹ́ o.
Ẹ̀gbọ́n rẹ̀ sà, ṣe ló ń sọ Adébọlá ló sọ Adébọlá láàbí ló sọ láti London sà. Ẹ má bínú, ẹ mo fẹ́ bèrè láti London yẹn. Mo fẹ́ mọ ìtàn Kúrúnmí yẹn ni torí ọmọ Ìjàyè ni mí ní Abẹ́òkúta. Mo fẹ́ mọ ìtàn Ìjàyè yẹn gangan sà.
Ẹ ṣe pọ̀. Ẹ lọ sí orí YouTube Ìtàn Yorùbá.
Yes.
Tẹ bá ti lọ sórí YouTube, ẹ sáà ti tẹ lórí YouTube, ẹ tẹ ìtàn Ààrẹ Kúrúnmí Ìjàyè, yóò gbé wá.
Ok. Ètò àwọn kan sọ fún wa pé àwa láti Òṣogbo ni àwa ṣẹ́tù sí Ìjàyè yẹn lábẹ́òkúta yẹn ní òye mi.
Ìjàyè tó wà, Ìjàyè Kúkúdì wà. Sẹ́rí Ìjàyè Kúkúdì, àwọn Ẹ̀gbá. Àwọn Ẹ̀gbá wọn kọ́kọ́ ní Dáódò tí wàá ṣe ọ̀gá Kúrúnmí lọ́wọ́ lé àwọn Ẹ̀gbá kúò. Báwọn akọni náà ṣe lé àwọn Ẹ̀gbá Ìbàdàn kúò ní àwọn Kúrúnmí fi wá gbà á. Kúrúnmí náà tó gbà lọ́wọ́ Dáódò tó ń ṣe ọ̀gá rẹ̀. Ìjàyè méjì ní bẹ lábẹ́òkúta. Ìjàyè Kúrúnmí, àgọ́ Ìjàyè là ń pè é. Àwọn Ìjàyè Kúrúnmí wọ́n wà bí àwọn Òwu báwọn náà ṣe wà ní Abẹ́òkúta tí wọ́n ṣe Ẹ̀gbá, bẹ́ẹ̀ náà làwọn Ìjàyè Kúrúnmí náà ṣe Ẹ̀gbá. Ogun Ìbàdàn ló lé pàpà lé wọn débẹ̀.
Ok, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé gan.
Ẹ lọ gbọ́ apá kìíní dé, ẹ lọ gbọ́ apá kìíní dé apá kejìlá, ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Ok, má lọ wọ.
Ẹ ṣé pọ̀.
Ẹ ṣé gan sà, ẹ ṣé, ó dà o, ó dà o.
Ọlámilékan, mo sọ oníbẹ̀ jẹ́ ń wo ìbéèrè tẹ́nìkan. Ọmọ ìdùnnú olùkọ́ àgbà, ẹjọ́ sà, ṣé pé Aláàfin Aólẹ̀ Àrògangan ó sì máa ń ja ilẹ̀ Yorùbá? Ṣé èpè Aláàfin Aólẹ̀ Àrògangan ó sì máa ja ilẹ̀ Yorùbá lápapọ̀? Ẹ ṣe, èpè Aláàfin Aólẹ̀ ò jalẹ̀ Yorùbá mọ́, torí wípé ìgbà ń ti lọ, ìgbà ń ti lọ. Lónìí olónìí, ẹ̀yà wo ló lè kórè Yorùbá mẹ́rẹ̀? Tá bá sì wo gbogbo ilẹ̀ káàkiri, bí wàhálà bá ń ṣẹlẹ̀ káàkiri ibikíbi, kìí ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, torí wípé àkọ́kọ́, ilẹ̀ Yorùbá gba àlejò. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àwa Yorùbá ṣera wa lọ́kan. Lóòótọ́, kùdìẹ̀kudiẹ ọmọ wọ̀ o, kùdìẹ̀kudiẹ ọmọ wọ̀, àmọ́ àmọ́ ibi tá a lè pera wa sí, a sì mọ bá a ṣe lè forí adé bẹ̀ra wa, a lè mọ bá a ṣe lè fi alájọbí bẹ̀ra wa. Ní ọdún tó lọ, mo lọ sí Ìdí Àpẹ́ nílé Ààrẹ Àfọ̀njá. Kódà ń gbé olórí ẹbí ń wá. Wọ́n jó yé mi, wọ́n sì ṣàlàyé bí wọ́n ṣe lọ sọ́dọ̀ bàbá wa ikú bàbá yèyé òní, àwọn ọmọ Àfọ̀njá tí wọ́n lọ tùbà, tí wọ́n lọ túbá lọ́dọ̀ Aláàfin, tí Aláàfin sì ré èpè Àólẹ̀ kúrò lórí wọn, torí pé Aláàfin náà ló lè ré èpè yẹn. A sì rí pé tá a bá wò ó, kìí ṣe pé ìdílé Àfọ̀njá kọ́ ni Àólẹ̀ ṣépè fún, gbogbo àwọn ìjòyè rẹ̀ ni, gbogbo wọn ni, àtàwọn tó fi má Àfọ̀njá o, tó fi má àwọn Àsàmó o, tó fi má gbogbo Ọ̀yọ́mèsì, gbogbo wọn lọ́jọ́ fi ré lápapọ̀. So èèràn ẹ̀rà barabara baraba rẹ̀ mọ̀ ń bọ̀ wá sọ̀tà Aláàfin Àtìbà àti èpè Aláàfin Àólẹ̀jàre àti èpè rẹ̀. Ọ̀nà mẹ́ta ìlọ́tàfọ̀ ìpè sí, kèé sọ̀nà mẹ́rin kọ̀tá sọ́nà Ilé-Ifẹ̀. Odidi ọ̀rọ̀ ìwádìí ìjìnlẹ̀ mo ṣe, kí nìdí tí òfin tá sọ́nà Ilé-Ifẹ̀? Ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ lọ́jọ́ iwájú. Ọlámilẹ́kan sọ oníbèèrè. Sábà fẹ́ pè wá sórí ètò, kẹ̀rọ tá a fi pè wá ní +2348032855888.
8. Ọlámilékan, sọ tún ní ìbéèrè mi àbí?
Ǹjẹ́ ń dáhùn lọ́nà pé ẹ̀pọ̀ òjò ràn ọ́ Tí ń bẹ ń bàdàn.
Ọ̀kàrẹ̀. Níbi táwa sọ wá ráwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn, wọ́n jọ lọ Ìjàyè ni, àti Akínlábí wọ́n jọ lọ Ìjàyè. Ìlú Ìjàyè sí ni títọ́ ti dé bá wọn mọ ni wọ́n fi gbé orí àwọn mẹ́tẹ̀ẹ̀ta jáde ní Lédì ààrẹ Kúrúnmí.
Ṣé bí eléèpo ṣe kúrò nílùú Ìbàdàn, ó ká àwọn ọmọ ẹ̀ lọ àtìyàwó ẹ̀, àbí ò ní àwọn àbí ọ̀lọ́mọ?
Ó kó wọn lọ, ó kó wọn lọ. Ọ wá rí àánú wá ṣe ní púpọ̀. Mo ti ń ṣe ìgbìyànjú, kódà ó ti ń lọ bí ọdún 10 báyìí tí mo ti ń wá ibo làwọn ìran eléèpo lè ṣẹ́kù sí. Ṣùgbọ́n èyí tí ń súnmọ́ náà ni wípé tá a bá dé Jàyè, Ìjàyè Kúrúnmí àárín àwọn ẹ̀ka lè rí wọn ń bẹ̀. Jẹ́ ń gbé pè.
Àbá.
Ẹ kú àṣálẹ́ o.
Ẹ máa kú dédé ìwòye.
Tó orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Wọ́n sì máa rí bí lórúkọ mi.
Láti ìlú Ìpàpó.
Bẹ́ẹ̀ ni, láti ìlú Ìpàpó.
Tó.
Ẹ kú ètò.
Àwa nu.
Èmi fẹ́ béèrè ìbéèrè kan ni.
Mò ń gbọ́ o.
Hello.
Mò ń gbọ́ yín ketekete.
Orí afẹ́fẹ́ láti wà.
Bẹ́ẹ̀, lórí afẹ́fẹ́ la wà o.
Èmi fẹ́ béèrè ìbéèrè kan. Hello.
Mò ń gbọ́ yín ketekete, ẹ béèrè. Mo rò pójú òpó òun ò tọ́. Àrí ìbí èmi ń gbọ́ o ketekete o, ketekete là ń gbọ́ yín. Ẹ lè pè wá padà láti ìlú Ìpàpó níkọjá ìlú Ìsẹ́yìn nu. Ọ̀kàrẹ̀ ọmọ mi dáadáa ni. Báwọn ń ṣe lọ ni mo sọ pé kọ́ ọ ṣọ́ra pé ń tọrọ mẹ́mìí rẹ pọ̀, mo fi ní ká ṣọ́ra nínú. Ṣé béèrè míì tó wà tí ń tawọ́ tasẹ̀ àbí?
Ẹ ti dáhùn gbogbo, ẹ ti dáhùn báyìí bàbá náà, ẹ ti dáhùn rẹ. Àwọn tí mo kọ náà lẹ ti dáhùn.
Tó ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ ń wò wá, àwa náà ẹja máa bá wa fi àwọn ètò yìí ṣọwọ́ sí àwọn èèyàn, ẹja máa bá wa fi ṣọwọ́ sí àwọn èèyàn. Bákan náà, tẹ́ bá fẹ́ pè mí lórí lẹ́yìn ètò, òǹkà ẹ̀rọ tẹ́ fi pè mí lẹ́yìn ètò òun náà ni +234 +2348022368743 2 ní lẹ́ẹ̀ fi pè mí ní ẹ̀yìn ètò. Ẹ sì lè fi darapọ̀ mọ́ mi lórí WhatsApp náà pẹ̀lú. Ẹ lè fi darapọ̀ mọ́ mi lórí WhatsApp náà, ẹ lè fi pè mí ní ẹ̀yìn ètò náà. Mo ti bá wa kọ ẹ ṣé gan. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo sì dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yà alátìlẹyìn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Àpadà sí ibú, àpadà sí ìgbà kò ní bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ Lukman Olújìmí láti orílẹ̀-èdè Amẹ́ríkà tó ṣe alátìlẹyìn fún apá kẹfà yìí tó so onígbọ̀wọ́ rẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, apá keje ìlànà tẹ̀síwájú ní ọ̀la pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo torí pé ọjọ́ Ẹtì, ọjọ́ Jímọ̀, èmi ó wà ní ìlú Kúta o, màá wà ní ìlú Kúta fún ìwádìí ìjìnlẹ̀ kan. Kódà àwọn ọ̀jọ̀gbọ́n wọ́n ń bọ̀ láti iléeṣẹ́ gbọ̀ngàn ìkó nǹkan pamọ́ sí National Museum ní Ilé Ifẹ̀, iná láàjọ pàdé ní ìlú Kúta. Èmi náà kọ Ọlọ́run ọba ni o, mo máa ń sọ o, ìwádìí ìjìnlẹ̀ tèmi, èmi ẹ ṣe ọ̀pá lọ. Mo dé lódì mọ́lẹ̀ o, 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 ayé ti gbọ́ tàn mí yàtọ̀, mo dé lódì mọ́lẹ̀ o.